Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀rọ̀ la gbọ́ yẹn o, torí èmi àgbà mi, èmi náà máa ń jókòó, mo máa ń wò ó. Ṣé wọ́n pé mo dẹ̀ sọ́gbà kan pé irú kálé mi ni àjẹ́rìíwáyà tó ní a máa pè ó, kálé mi ni àjẹ́rìíwáyà lóòótọ́. Ṣé rí statement burúkú tọmọ yẹn sọ pé gbogbo bóun ṣe ń ná owó òun, gba ṣọ́ọ̀bù òun, ṣígbà òun, ṣí kòkò. Ìgbà tó dẹ̀ máa lọ bá àjẹ́rìíwáyà, 2,000 ló lọ béèrè lọ́wọ́ ẹ̀. Bóyá mọ̀mọ́ fi 2,000 náà fi wọlé sí lára ni, kò tó ti mọ̀ ẹ́ pé ó wà ní UK, ó wà òkè, ó wá ń tọrọ 2,000 lọ́wọ́ mi, nìyẹn fi ní pé jẹ́ kí n ṣí ṣọ́ọ̀bù fún un. For the fact pé gbogbo effort tí yẹn ti ṣe, ó wá rí èèyàn kan lọ́jọ́ kan, ó wá ní pé ó better òun, à wọn gbóntọ̀ rí máa lọ. Bàbá nìyẹn.
Gbóyìnká.
Bàbá nìyẹn.
Owó ayé ẹ̀pà ọgbọ́n ayé ẹ̀ka.
Pẹ̀lú ògo Ọlọ́run sà.
Làáfíà yẹ ká abẹ́ Ọlọ́run.
Agbọ́rọ̀ Ọlọ́run.
Wọ́n ní pé irọ́ kì í ṣìnà. Àwọn gbọ̀ngbọ̀n Yorùbá.
Mi ò gbọ́, mi ò
Mo yóò gbóhùn rẹ̀ rárá.
Irọ́ ò ṣìnà àbí ìpín mi ìmọ̀wé yẹn ò wá òkúrọ́.
Àbí ìkan lọ́wọ́ lẹ́gbàá lọ́sẹ̀ náà ṣe wọ̀n mí.
Àdúgbò bá kọjú òye wa, àwọn àmà wò pé
Wọ́n ní irọ́, wọ́n ní òótọ́ kì í ṣìnà. Irọ́ ló forí gbọgbẹ́.
Òótọ́ kì í ṣìnà.
Òótọ́ kì í ṣìnà.
Irọ́ ló forí gbọgbẹ́.
Irọ́ ló forí gbọgbẹ́. Àwọn tó ń parọ́ náà forí gbọgbẹ́ sí.
Bẹ́ẹ̀ ni o.
Ní tí wọ́n dẹ̀ ti ṣe wọ́n kójọ́ kó ọdún lé ní tí ọlọ́pàá àbá Nàìjíríà bá ti ṣe bá ṣe wọn dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rì ẹ̀ dárúkọ oṣù kókó gbọ̀ngàn agbóhùnjẹ́lẹ̀ ló máa kù níbi tí dọ̀tí máa bá dé tójú máa ti dé, because èèyàn pọ̀ tí yà ń jẹ ju ká máa náwó ẹjọ́ lọ.
Bẹ́ẹ̀ ni o.
Àbí ìdí kan sá ló gbé sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
All these things tán ná káàkiri tàbí pé tá bá ní money misroad, bó dẹ̀ ṣe gbà wá lọ́wọ́ lọ́wọ́ ṣe ń gbà lọ. Ọlọ́run wọ́n yẹ kí gbogbo wa ká jẹ oúnjẹ ọ̀tá.
Àmín o.
Láti mẹ́ta máa bá rìnrìn àjò
Bẹ́ẹ̀ ni.
nítorí ọ̀la. Ẹgbọ́n bí nǹkan tí máa bẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ tí wọ́n bẹ̀ sọ́mọ́ akóbọ̀ tẹ̀ tẹ̀ ní kó sá fún mi.
Bẹ́ẹ̀ ni.
Torí tí wàá sá fún mi, ẹ̀rọ ọ̀run ibi tí mò ń jọ tẹ̀ lọ tó bá ṣẹlẹ̀ tán rẹ̀ lọ àforíkò.
Bẹ́ẹ̀ ni o.
Yẹ̀mí lówó yẹn sun kùjẹ́ sùn.
Òun nìkan ni o.
Olómọ tó yẹ olóhùn ló tó yẹ lágbọ̀n. Àbúrò kan lọ́mọ tó yẹ rí Gíríkì àyẹ̀wò ṣé Gíríkì ní ẹ̀wá lágbọ̀n.
Alágbọ̀n.
Àhá. Ó pàdé àwọn iye ọ́fíìsà ló pàdé lágbọ̀n.
Àìmọye ọ́fíìsà ni o.
Àwọn iye driving warden ló pàdé lágbọ̀n. Ní kùjẹ́ gan sí gan ọ̀rọ̀ ọ̀nẹ́gúdì gan gbòǹgò sọ̀rọ̀ a máa tẹ̀sán a máa tẹ̀sán àti àṣàbójú ni. Because àtijọ́jú lè yí sí ètèlè àti àtisọ́jú sílẹ̀ sí kò lè yí sí. Ẹ̀rọ fi sọ pé léwọ̀n ló lọ yẹn. Ẹ́ gbéyàwó lójọ́ kan bẹ̀rẹ̀ àṣẹ lẹ́wọ̀n ṣe lẹ́wọ̀n.
Ẹlẹ́wọ̀n ni o.
So ní pé ilẹ̀ ìta wà ẹ̀ ká sọ́ra sí i.
Bẹ́ẹ̀ ni o.
Tí ẹ̀wẹ̀ bá dé bá sọ̀rọ̀ ẹ̀ àdédé mẹ́ra ọ ẹ má máa dẹ̀rọ̀ wò. Ẹlòmíì lè gé, ó lè góbì fún ẹ. Tó bá jẹ́ o pẹ̀tọ́ abẹ́ sọ̀rọ̀ kó gbọ́.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn mí ò gbọ́, wọ́n lè ti sọnù. Káyọ̀ lè ká wù sẹ́yìn ni ìmí àníkókò ká sẹ́yìn. Àbẹ́gbẹ́ wa ọba bá fúrásọ̀ lánàá. Wọ́n ní káwọn èèyàn kan wà very careful, kan ṣọ́ra.
Àwọn tó fẹ́ ṣọ́ra kó ṣọ́ra o, àbẹ̀rẹ̀ ṣọ́ra kó wá ṣọ́ra. Nígbà tó bá tún bẹ̀rẹ̀ báyìí, èlèmí àti ké pé yéè.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló sàn sí i? Aburú nìkan kárí pàpà lágbára Ọlọ́run.
Àmín o.
Ọ̀rọ̀ wa dayọ̀ o.
Lágbára Ọlọ́run.
Unlimited Dàpọ̀ Wíńká,
Bàbá nìyẹn.
The General Officer Commander,
Bàbá ni bàbá wa Oòduà.
Original member of United States of America.
Oòduà bàbá.
Wo bọ́ọ̀bù kan bọ́ọ̀bù níta bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Àwọn owó gbẹ̀mùgbẹ̀mù ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ká jẹ lágbára Elédùmarè.
Bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lápẹ̀lú Ọlọ́run.
Òdìgbọ́ máa bẹ́ tirẹ̀ lọ.
Yes sir. Ẹ ṣeun gan ni. Mo kí màmá wa Faramade Aláṣọ Àdúrà, thank you so much for sharing. Ẹ ṣeun gan ni. You are welcome on board, ma. God bless you, ma. Àwa JP nìyẹn, another JP is a counterfeit lórí ìkànnì yìí. JP pọ̀ lóòótọ́ o, JP títí wa ló gbórí wọlé yẹn. Thank you so much, ma. Welcome on board. So èmi náà wo dúró, mo wò ó pé ah, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara o, woman yẹn try fún tó lóòótọ́, gbalé, gba ṣọ́ọ̀bù, gba gbogbo ẹ̀, ra mọ́tò, wọ́n kówó mọ́tò fún ó nà jẹ́, ó tún fún lówó míì. Ẹnìkan wá dé lọ́sàn-án ọjọ́ kan, ó wá ní ìyẹn better àjẹ́rìwáyà tó ti ń ná owó bọ̀ láti ọdún gbọ́hàn lé ẹ lórí. Ibẹ̀ lèmi tí ń rò pé ah, ó yẹ kí àjẹ́rìwáyà kó tún dànù pé ah, bàbá ńlá embarrassment lọmọ yìí fún ẹ yìí o, bàbá ńlá disgrace lélẹ́yìí o. So mi pé ọmọ yìí kò appreciate anything tó ti ń ṣe tó lè fi sọ jáde lẹ́nu wípé eléyìí tún better ìwọ. Àwọn ọmọbìnrin pé ẹ ṣe mọ̀ pé ó dàbí pé around that period bẹ́ẹ̀, gẹ́gẹ́ bá ṣe gbọ́, ìyẹn ìyẹn olówó tibí títí ẹ bọ̀ wọ́n ní o ipò dàbí pé ó gbé àwọn owó gbẹ̀ngbẹ̀mù kan fún un pé òun náà fi ó pẹ̀lú case tó ń bá pò ó sìn pé money laundering kankan. Ó dàbí pé yẹn gbé àwọn owó yẹn fún lójijì gbà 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 lówó pé ah, eléyìí ìjọba tó wọ́n tó fi ń jowó lẹ̀ yóò tún lágbára o. Kò dẹ̀ mọ̀ pé money laundry tí yẹn ń ṣe ó yàtọ̀ sí ti Rosula ló ìyẹn náà. Ah, má má bínú, ó yàtọ̀ sí ti àjẹ́rìwáyà. Ìyẹn assist ẹ ní, ìyẹn fún lówó fi ṣe ṣọ́ọ̀bù, ìyẹn fún lówó ó fi kúnwó mọ́tò. Ó ṣeé ṣe kó jẹ́ yẹn gan ló ra mọ́tò yẹn fún, but for the fact pé godmother ti dé, ó wá mú àjẹ́rìwáyà, ó wá mú àjẹ́rìwáyà, ó wá sọ di bí ìgbà téèyàn sọ̀yàn ti di trash pé ìwọ báwo, kí ló ní lọ́wọ́, ilé ṣẹ̀ṣẹ̀ dé, ó gbówó gidi wá, ìyẹn ń gbówó lé lọ́wọ́ gbìgbìgbì. Wọ́n ṣe money laundry ní tiwọn gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o. Ìgbà ilé wa rí pé òun náà wá sọ pé òun ti dówó tán, ó sáré lọ kọ́ 20 bungalow. Irọ́, ó sáré lọ ra ilẹ̀ èpè tó jẹ́ pé tí ò bá ṣọ́ra ẹ̀bẹ̀ náà máa sínsín. Olórí burúkú aláyébàjẹ́ kan náà tó lóun kinní kan láti Libya, ìyẹn bá lọ gbé ilé rádaràda kan jáde, onílé Fọlá Tinubu. Mu ní ẹ̀ olùsì kúkú ní gbogbo yín, irọ́ yìí náà ló máa pa yín dànù. Olùsì kúkú ní gbogbo yín, irọ́ yìí náà ló kúkú pa yín lọ. Irọ́ tẹ́ ẹ pa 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 tó jẹ́ pé ọ̀gá yín ọmọ àlè kékẹ́ mi, irọ́ tó pa títí títí tó ṣẹ̀ṣẹ̀ wá ń kóba lọ́jọ́ tòní, irọ́ ẹ̀ náà ni gbogbo yín ṣì ń pa. Ẹ wá lọ rí ilé, ah, mo tẹ̀lé wo lọ́la ẹ̀bẹ̀ mi rí. Ẹ bá rí ilé tí olórí burúkú kíní kan rádaràda tó lóun dé láti Libya tó lọ gbé jáde tó ní ẹ ilé Fọlá Tinubu rí, mu ni ah, àwọn ọmọ yìí náà wọ́n máa pè wá lọ́dẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Unfortunately, ó dàbí pé ó ti hide ẹ̀, kó gbé sí private, kó jẹ́ pé bí friend only ló máa gbé sí. Nbà fi lé ọ̀hún wọ̀nyí tó lọ gbé jáde tó ní pé ilé Fọlá Tinubu tí Dọ̀kásì ń kọ́. Ẹ wá wo ilé, ẹ wá wo, ah, Ṣé rí, mi ò mọ báwọn ọmọ yìí ò ṣe kí ní ronú, bí wọ́n ṣe ronú jinlẹ̀ kán tó gbé nǹkan síta. Bí wọ́n ṣe kí ronú jinlẹ̀, ilé ọ̀hún rèé o, but ah, mo lè ro ẹbí mọ̀ bóyá mo tún lè rí fídíò ẹ̀. Ẹ wò, ṣé lè tán tí Dorcas fi wọ̀n wá rè? Àlọ́ lórí burúkú ni nínú Odù Nation team tẹ wà yẹn. Olùsì ló yẹ kó yẹ kẹ lọ change orúkọ yín sí. Ó yẹ kẹ mú orúkọ yín kẹ ní ẹjọ́ o, team burúkú tá a wà yìí o, olùsì team ló yẹ kẹ máa pera yín. Ẹ ò bẹ́ẹ̀ mo tún sì lè rí nínú kẹ wá ohun tí àwọn wèrè gbé jáde tán pè ní ilé Fọlá Tinubu. Ẹ mọ ohun tán ṣe ni nígbà tó rí kó dàbí pé wọ́n ti ná owó jẹ tán, wọ́n wá sáré lọ pé Fọlá, pé Fọlá bọ́ síbí, ìwọ tó tún pẹ̀lú ẹ tó tún lè help Dorcas. Ṣùgbọ́n pé ilé yẹn náà wọ́n tún query ẹ̀. Ibẹ̀lẹ̀ bá pẹ́ pé àwọn DSS náà ń dúró dè wọ́n ṣẹ́rí. Ọlọ́run ló mọ bí ó ṣe ṣe ní àná gbà tó lọ sí kóòtù. DSS ti dúró síbẹ̀, EFCC gan ti dúró síbẹ̀. Wọ́n máa fúnra lọ́wọ́. À wá o, ọ̀gbẹ́ni, ó ti ń ṣẹlẹ̀ o. Ó dàbí pé ìyá dìdìrín kọ́ o, àjẹ́rìíwáyà o, ó dàbí pé ó ti ready àti náwó o. Bọ̀ bọ́n ṣe wá gbé escape ní àná yẹn kò yé anybody. Ah, olórí burúkú ni ẹ o, olùsì tó return láti Libya, ò ní ṣe oríire. Ó ti delete fídíò yẹn. Olùsì tó ló wá láti Libya, ò ní ṣe oríire bó ṣe delete fídíò yẹn o. Ó ṣe é ṣe kóun náà wà níbí. Ọmọ burúkú lọmọ yìí o. Mo ṣáà rí i pé kíní yẹn ò play mọ́. Mo ṣáà rí i pé kíní yóò play mọ́. Bẹ́ẹ̀ picture ẹ̀ kàn ní ẹ rí. Ẹ wọlé tó fi wọ̀n wá. Ká Ọlọ́run ọba, òun kan screenshot ẹ̀ ní ṣá. Ká ní mo ti mọ̀ ní kí n ti download ẹ̀. Ilé tó fi wọ̀n wá yẹn tó ní pé ilé tí Dorcas kọ́ fún Fọlá rèé o. Ṣé ti rí, ẹ ti rí, ṣé kọ́lọ̀ létí tí Dorcas fi wọ̀n wá látijọ́ èrè? Àná ti gbélé, wọn ti tà á. Onílé oní nǹkan ti gba nǹkan. God bless you, Àbáyọ̀mí Adéilé, for the star. Thank you so much, man. Oní nǹkan ti gbalé, wọ́n ti fi lé rent. No, aláwọn gan wọ́n wà ń bẹ̀ tó fẹ́ arrest ẹ̀, torí àwọn náà ti ń gbọ́ pé wọ́n fẹ́ gba bail ẹ̀ lánàá. Àwọn ọlọ́pàá gan wọ́n fẹ́ kó gba bail ẹ̀, nítorí kí ló fà ní pé ó ti petition IG àti commissioner of police pẹ̀lú àwọn kọ̀ọ̀kan bẹ̀ ipò wọ́n declare wanted. So gbogbo ìyẹn ló fà á tí wọ́n fi àjẹ́rìíwáyà tó fi bá àwọn legal kínní bá a ṣe gbọ́ wọn náà tó mẹ́jọ o tó lọ gbà tó dẹ̀ waste owó tán ló lé lórí. Kó má lọ jẹ́ wípé òun náà, ìyẹn àjẹ́rìíwáyà, kó má lọ jẹ́ pé bóyá ó lu ọmọ yẹn náà fún money laundry. Torí ah, èmi ò rí pé tí ò bá nídìí, èèyàn lè máa náwó tó yẹn. Èmi ò rí pé nítorí Àbíkẹ́, bí gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi ò rí pé nítorí Àbíkẹ́ náà ló ṣe ṣe kínní, but èèyàn kàn máa tún máa fọgbọ́n wò náà pé àbí ó ṣe lè jẹ́ nítorí pé Àbíkẹ́ ni ẹ̀kọ́ owó tó ń dẹ́ni yìí náà yìí. Ah, lọ́ọ̀yà mẹ́jọ tó bá kéré pátápátá, ṣé kankan nígbà bíi 1 1 million tọ́tẹ̀ tó mọ̀ pé case yìí ó dàbí pé wọ́n ti dúró, wọ́n fẹ́ náwó ẹ̀ tán. Àdèmọ̀ rí mi kan tó máa sọ pé 1 million báwo, jẹ́ kó jẹ́ gbèmọ̀ rẹ̀ mú jọ, ẹ bá mi sọ sí di 2 million. So invariably lórí, thank you so much for the star, lórí ìwọ̀nba kínní yẹn sìn tán ṣe ipò fẹ́ gba bail, wọ́n fẹ́ gba bail, kò ṣeé ṣe kí yàrá má ti ná bíi 20 million. Ìyẹn àjẹ́rìíwáyà, lọ́ọ̀yà mẹ́jọ, ẹni tó tún wá jẹ́ jọ́ọ̀jì gangan, nítorí bí yẹn ṣe sáré ṣe yẹn gan, ó dàbí pé wọ́n ti ní mi báwo ni ṣó wàá pa oyàwó náà mú nǹkan sẹ́ẹ̀kẹ́. Gbogbo owó tí wọ́n lè ná fún ìyá àbèjì tọ́nu ń jí síbí, ó ń jíyọ̀, ó ń jí epo, Wọ́n wá ń waste dànù sí. Gbogbo owó tí wọ́n lè ná fún ìyá ìbejì ni wọ́n wá ń waste dànù sí. Ẹ ṣe rí pé ayé wọn ò lè wọ́n anybody anyway. Thank you, ma'am. Ẹ ṣe rí pé ayé wọn ò lè wọ́n anybody. Okay.
2、3、4、6、7、8、2、3、4、6、7、8。
Ǹjẹ́ wọ́n ṣe lè. Ẹ wo ilé tí wọ́n pè fún ilé Fọlá Tinubu o. Ṣé ilé tí Dorcas fi wọ́n wá rè látijọ́ yìí? Ẹ wo ilé Fọlá Tinubu o. Ṣe rí pé olòṣì ni ọmọ kan tó lóun rí Tọ́kì. Ẹ wò, ṣé ṣẹ́gbẹ́ yìí náà ń gbà wọlé àbí ṣèbí wájú náà ń gbà wọlé? Àwọn ọmọ yìí wọ́n mọ̀ fẹ́fẹ́ pé gbogbo adídìdì rìn tán o. Ẹ wo ilé tọ́nà kọ́ fún Fọlá Tinubu, ìyẹn náà wá ṣe bí ìgbékéré lórí ilé onílé. Ẹ ìyẹn náà wá ṣe bí ìgbékéré lórí ilé onílé. Ẹ wọlé, tẹ bá wo ibi tó ń gbà wọlé nínú ilé yìí. Ẹ̀yin ọmọ TikTok yìí, ẹ wà kí ẹ fújà rẹ. Tẹ bá wo ibi tó ń gbà wọlé nínú ilé yìí, ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ náà ń gbà wọlé. Then ẹ wo story building kan lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn náà. Ilé tí Dorcas kọ́ fún Fọlá Tinubu kò sí story building lẹ́gbẹ̀ẹ́ o. Bí bọ́ngálò kékeré kan báyìí ló wà lẹ́gbẹ̀ẹ́ kínní lẹ́gbẹ̀ẹ́. Ṣé ẹ rí ohun tó lọ gbé jáde fún wa tó ń pè nílé tí Dorcas ń kọ́ fún Fọlá? Òun náà gbọ́n kò ya ṣóòkì, ó ti mọ̀ pé bẹ́ẹ̀ làṣírí máa ti tú. Ṣe rí pé àwọn ọmọ yìí, wọ́n ti gbàgbé pé ibi tí wọ́n ń gbà wọlé nílé Fọlá, wọ́n kọ FT síbẹ̀. Tẹ́ bá rántí ibi tí wọ́n ń gbà wọlé ní ilé Fọlá tó náà kọ́ fún Fọlá, níbi iwájú ẹ̀ wọ́n kọ FT tó fi ń tu wa lójú pé Fọlá lónìí. Inú ilé wọn rántí kọ́ fi FT sí mọ́. Sórí ṣe irọ́ yìí, content làwọn máa fi ṣe irọ́ tẹ̀ ń pa. Ṣé Tinubu náà òun náà tẹ̀ gbé sí kinní ọ̀dọ̀ ẹ̀? Ilé ìwà lágbára díẹ̀ o. Irọ́ yìí, bóyá tó Fọlá Tinubu, bóyá yẹn kàn ṣe ṣóò tó kàn ṣe mọ̀, inú yẹn náà dùn pé olórí burúkú tó gba gbogbo owó mi tó ti lọ síbi tó lọ ní àwọn ọmọ Dorcas náà bá ba gbé. Wá wò ó, Fọlá Tinubu kinní kan. Ìfọlá yìí gan pàápàá ọmọ àlè kan ni. Ó tún ti gbé bí ó tún ti gbé ilé gangan ti gbé jáde. You understand? Wèrè kan tó lòun wá láti Libya ló bá lọ gbé jáde lóní ilé tí wọ́n kọ́ fún Fọlá nìyẹn. Ọmọ ọlọ́mọ kẹ̀dẹ̀rẹ́kẹ̀ ó kàn ṣe ṣó láti ẹ̀mọ̀, ó ṣàkàn ṣó ara ẹ̀ pé wọ́n ti bá wa ti olórí burúkú kan mọ́lé tó gba gbogbo owó mi tán. Nìyẹn náà ya picture ló ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n sáré gbé ibẹ̀ yẹn jáde kí gbogbo á fi ojú rí i. Ọmọ tó pera ẹ̀ ní Fọlá Tinubu yìí o, ọmọ tó lòun Fọlá Tinubu yìí o. Ok, òun rèé o. Kẹ wá bá wa fojú wo ẹni tẹ bá ti rí lé tí Dorcas kọ́ fún Fọlá Tinubu ńgbà kan, kẹ wá bá wa fojú wo bóyá ilé ọ̀hún rèé lóòótọ́ àbí olórí burúkú aṣẹ́wó tó lóun rebi kan yẹn bóyá kàn lọ gbégbèkúgbè jáde fún wa ni. Ẹ jọ, ilé ìjọlé tó kọ́ fún Fọlá Tinubu, ẹ bá wa fojú àgbà wò ó. Ẹ jẹ́ kí n sáré bomi, ẹ bá mi fojú àgbà wò ó.
Ṣé ilé tí Dọ̀kásì lòun kọ́ ń Fọlá Tinubu tọ́nà kọ́ sí gbẹ̀rígbẹ̀, ṣóun náà fi ń wọ̀n wáyìí? Ẹ ti rí i pé irọ́ yín tẹ̀ ń pa, ibi làwọn máa jókòó sí. Ẹ bá ti ṣe ń purọ́ yín làwa máa máa já lẹ́sẹ̀kẹsẹ̀. Olórí burúkú ọmọ àlè olòṣì tó lóun rìn tọ́nù bọ̀ láti Libya. Ìwọ ìlọkọ orí burúkú ẹ̀ kò ń bí jàre. Olórí burúkú tó lóun òun bọ̀ láti Libya. Jọ bí ilé tí ẹlẹ́ẹ̀kọ́ fún Fọlá ṣe bó ṣe rí nìyẹn. Àníṣe rí tẹ bá ti ń purọ́ yín, àwa dẹ̀ jókòó síbí, àdẹ́ra máa fọgbọ́n dìbọ́ǹkì ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Olòṣì tó rìtọ́nù láti Libya, alákọ̀ọ́rẹ́ ọmọ àlè. Àkókò fake fake account náà ni àjẹkọ̀jẹ́ ká mọ tá a máa bú. Ẹ rí pé ilé yẹn kò fi ibì kankan jọ ti Fọlá Tinubu rárá tó lóun kọ́ fún un. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé wọ́n kọ́ só, ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé n tó ń jẹ́ só iṣó òdì gan, wọn ò kọ́ tó ń pè ní ilé fún Fọlá Tinubu. Wọn ò kọ́ anything fọmọ yẹn. In fact, bá a ṣe ń gbọ́ gan, wọn náà ti fi ilé yẹn rent. Wọ́n ti parí ìsàlẹ̀, wọ́n ní ẹni tó ní ilé tí ó ti fi nǹkan ẹ̀ rent. Ṣàmì pé ó kọ̀ lọ kó gbogbo ẹ̀ òtítọ́ kúrò ọmọ ayé. Thank you ma, thank you for sharing. Ó kàn lọ kó àwọn èèyàn pẹ́pẹ́pẹ́ kan, ó kàn lọ mú ilé onílé, ilé alákọ̀ọ́rẹ́ ọmọ àlè tó wà ní kinní bẹ̀ yẹn. Ó kàn lọ múlé yẹn tí yẹn ti kọ́ kù. Wọ́n kàn gbowó tán pé ní 30 30 70% fún tiwọn, 30% orí ẹ̀ náà ya báyẹn fi parí ilé. Ìyẹn ti ya fi lé, ó ti fi lé rent, ó ti kí ló ń jẹ́ Fọlá Tinubu? Ṣé èèyàn kan ti ẹ̀rántí pò tiẹ̀ wá oúnjẹ wọn ti ẹ̀rántí pé èèyàn kankan jẹ́ Fọlá Tinubu mọ́? Wọn ò rántí pé èèyàn kankan wà tó ń jẹ́ Fọlá Tinubu mọ́. Wọ́n ti múlé, wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ, wọ́n ti sọ Fọlá Tinubu, wọ́n ti sọ sí kolobo. Ìyẹn kan lọ múlé onílé kan ya fi ya picture tiẹ̀. Wọ́n bá tún sáré gbé ilé tọkọ fún Fọlá rè. Ah, ee, ewu ìmọ̀ tó ṣe é rí pé bí orí ẹ̀yin Odò Nation ṣe kú lórí gbogbo èèyàn ṣe kú ni. Àbọ̀kọ̀ wọ̀nyí pé kẹ́ máa jẹ́ ká máa create content toró lò ṣe ẹ́ tó gbéra ipò ṣẹ̀ṣẹ̀ rí tán bọ̀ láti Libya. Olórí burúkú ọmọ àlè ẹ borí pò ń gbé èbú ń bẹ̀ ni. Wàá rí pé èpè yẹn sì wọ́n máa padà sí ẹ lórí tọmọtọmọ ni. Wàá rí pé mípò òkú rọ́ńbẹ̀ sí gbogbo ohun tó sọ yẹn, orí ìwọ àtàwọn ọmọ ẹ ló máa padà sí, tó jẹ́ pé ó bá fúnra ẹ gbé òkú àwọn ọmọ ẹ̀sìn ni. Ìyẹn aṣẹ́wó tó lè rí Libya. Anybody tó bá wà lọ́ndà aṣẹ́wó tó lè rí Libya, ó máa fún ara ẹ gbé àwọn ọmọ ẹ̀sìn ni pẹ̀lú ògo Ọlọ́run. Torí pé tíwọ̀ náà ṣẹ́ ni ó lọ gbélé onílé, òfin purọ́. For the fact pé irọ́ ló pa ń bẹ̀, o ò ní ṣí oríire tí ọmọtọmọ aṣẹ́wó tó lè Libya. For the fact pé o wá ń ṣẹ́ ìpè ń bẹ̀, gbogbo ìpè tó ṣẹ́ síbẹ̀ ó máa jẹ́ títí àtàwọn ọmọ tó bí. Aṣẹ́wó tó lè Libya, yẹ ká kúkú porúkọ ẹ̀ sókọ́ lè mọ bí kí èpè lè mọ bí tó máa lọ. Torí bó ṣe sọ́bẹ̀ ní pé ilé tọ́kọ́ fún olórí burúkú ẹnu ìṣòro o tí Dọ̀kásì kọ́ fún wàrà dẹ̀rẹ́kẹ̀, ilé onílé nìyẹn ń fi wọ̀nyí. Tó bá tẹ̀ wá jẹ́ pé òǹgàn ló kọ́, ṣé wá ti tó èpè tó ń ṣẹ́? O ò dẹ̀ ní ṣe oríire wà àtàwọn ọmọ tó bá bí. Aṣẹ́wó tó lè Libya, àfẹ́ fún publicity náà, kúkú sẹ́ni tó mọ̀ yín. Ẹ̀yà kan blog náà ni èèyàn bíi méjì mẹ́ta kan bá ti comment, inú yín ti ń dùn. Olùṣí ọmọ. Ah, can you imagine? Ó tún fi lé ẹni tó nílé gan, ó tún fi wọ̀n wá. Ìyẹn ló lórí burúkú aṣẹ́wó tó lè Libya ló sọ pé ilé Fọlá ni. Ó dẹ̀ ní kúre, ìwọ àtàwọn ọmọ ẹ̀ níjọ jèrè ara yín. Ẹ̀yin olùṣí olórí burúkú tó jẹ́ pé irọ́ náà fi lọ̀gá yín gbélé yín lẹ́nu, tó jẹ́ pé irọ́ yẹn ló wá fẹ́ pọ̀ jù fún gbogbo yín, tó jẹ́ pé ọpọlọ yóò tẹ̀fọ́ wá pé mọ́ ju pé kẹ́ máa pa irọ́ lọ. Ẹ̀ẹ́dẹ̀ rí òótọ́ lẹ̀. Ṣé kò lò ṣe é? Kò yẹ kó fi ibi tí Dọ̀kásì tó ti gbé fi ft síwájú ilé, ṣé kò yẹ kó fi wọ̀n wá? Àbí ibi tó ń gbà wọlé kọ́ ni ẹnu ìṣó fi wọ̀n wá yẹn? Nígbò tẹ̀ jẹ́ pé bábù ọpọlọ, bábù ìwé, bábù làákàyè.
Torí kò tẹ̀ tó sọ̀rọ̀ bóyá kó kọ́kọ́ lọ máa mí pé ọpọlọ yín tó pé ló yẹ kó kọ́kọ́ lọ wẹ àtẹ̀yìn pé ẹ wà ilé Fọlá tán kọ́ngbà yẹn náà lọ́hùn, wọ́n máa kọ́ FT síwájú ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ gbá wọlé, iwájú lẹ máa gbà. Eléyìí tí Fọlá fi ń wọ̀n wá tó lóun jójó ijó ẹ̀yà káwé, ẹ̀gbẹ́ màná kọ́lé sí náà ṣe ẹnu ọ̀nà sí, kò mà sí FT, torí FT tẹ gbé sígbà yẹn náà Fọlá Tinubu, àfi tó bá jẹ́ pé ẹ ti wú. Olórí burúkú ní nínú tíìmù tẹwà yẹn ṣá, àfi tó bá jẹ́ pé ẹ ti wú. Gbogbo rádaràda Fọlá tó ń jayé lọ, ọmọ ọlọ́mọ tó ra ń yọ̀dí káàkiri nígbà tó bá tí ó sówó mọ́, owó dà, kò sówó mọ́. Ẹni tó dẹ̀ tẹ́ bí gbogbo ẹ̀dẹ̀ gbọ́kànlé ìyẹn náà, òun ló ti wà ní kujé yìí tó ti ń kujé ara yẹn, tẹ̀rù ikú máa tún máa fún yín lówó. So Fọlá ti mọ, ó ti mọ ohun tó ń ṣẹlẹ̀ sóhun pé tóun ò bá tún ṣe, tóun ò bá ṣe nọ́mà, ó ṣeé ṣe kí òun má rí nǹkan kan, ó ṣeé ṣe kí òun má rí nǹkan kan. Ẹ̀yọ́ wọn tún sẹ́yìn nǹkan kan sí mi. Ó ṣeé ṣe kí òun má rí anything. Ó yà kó fi lé yẹn wọ̀n bí kan bí. Ẹ jẹ́ fún mi ní 1 second, so watch only.
Máa wò mí. Máa wò mí o. Máa wò mí. Come on, look. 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 Máa wò mí. Okay, look. Máa wò mí.
Ọmọ ọlọ́mọ.
Máa wò mí. Máa wò mí o. Máa wò mí.
Ọmọ ọlọ́mọ.
Come on, look.
Orí ló kún.
Come on, look. Come on, look.
Ọmọ ọlọ́mọ tó ń jayé lọ, orí ọ̀gá yín ló kún, tó dẹ̀ rábà ń fa lọ díẹ̀díẹ̀. Nígbà tó fa tán, ó yá tú dànù. Ń gbò fa tán, ó yá tú dànù. Ẹ wo ilé tó fi wọ̀n wá, ẹ̀jẹ̀ á tó fi wọ̀n yìí tó lò ṣí olòṣì olórí burúkú ọmọ àlè yẹn. Tí olórí burúkú ọmọ àlè kan ní ilé Fọlá. Ẹ wo Fọlá, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, kí ló tí ì ṣe? O tí ì fi léèsì dá pátá. Ìwọ ọmọ ọlọ́mọ, kí ló tí ì ṣe? Ilé tí wọ́n fi tán ní ilé Fọlá rèé o. Èmi tọmọ ọlọ́mọ ti lọ́ọ́ gba nǹkan sára. Èwo ló kan Fọlá Tinubu? Abáríwèrè kan tó wà ń kújé. Ilé tọkọ fún Fọlá rèé o. Olòṣì olórí burúkú tó jẹ́ pé kò ní jèrè tán gbogbo ọmọ tó tara ẹ̀ jáde pátápátá, tó ń pè nílé Fọlá rèé o. Ọmọ ti lọ, ọmọ ẹ mọ̀ pé tẹ bá rántí ọjọ́ kan lọ́jọ́ Monday tí ẹnu ìṣó tó lọ sùn sórí bẹ́ẹ̀dì lótẹ́ẹ̀ kan, tó wá sọ fún ẹ láàárọ̀ ọjọ́ Monday pé à òun ò wáyé tó lé ń tòun o. Ó jẹ́ pé tó ní ilé nìrè o, ó jẹ́ pé tó ní ilé nìyẹn o. Ńgbà tí Ike Kẹ́mi tí ò sí lé, ẹnu ìṣó aṣayé ẹ, ẹnu ìṣó aṣayé ẹ. Ìgbà mélòó ni èèyàn fi tẹ̀lé lómi? Òun náà dàbí pé òun náà ti róní jíwa kọ̀ọ̀kan sí, ó ti wòye pé wá Ike bó bá wọn lọ kú, ìwọ ló mọ̀ ta ló bó kú okú gbé, ìwọ ló mọ̀ ta ló rán ẹ wá. Ẹnu ìṣó ti bẹ́, ó ti bọ́kùnrin míì lọ. Olórí burúkú, olórí burúkú kan wá dúró lóhùn òun ṣe show, òun update àwọn akídanidani wèrè rádaràda kan. Wọ́n wá láwọn àwọn update ilé rèé, ilé ẹnu ìṣó ni, Ẹnu ìṣó ti kọ́lé, ó ti kọ́, ó ti kọ́. Ẹnu ibi tẹ́nu ìṣó ti lọ ń gba kinní sára ọmọ ọlọ́mọ, ibi tó ti lọ ń gba pọ́nrán gidi, tó ti lọ gba pọ́nrán ilé ẹni ẹlẹ́ni, tó ti lọ gba pọ́nrán orí tó jókòó tó ra ń wò sú òun lẹ́lẹ́ni ó kọ́lé. Kódà mansion lẹ́gbẹ́ fún un réwọ̀ lẹ́yìn. Ṣé wọ́n ṣe ṣe staircase sínú ilé Fọláre olóṣì Libya àtọkùmákọ àmọ̀ràn wọn má lọ ọmọ àlè sórí gbogbo, ọmọ àlè sórí gbogbo. Ṣé wọ́n ṣe ṣe ilé tí ọ̀gá yín kọ́ ni? Ah, Fọlá kò tiẹ̀ ràn wọ́n tiẹ̀. Àbẹ́tù ló tún fún bọ̀bọ́ yẹn ní fèsì pé wá ní tó wà lẹ́yìn ìwọ ló máa lògbó. Ilé tí Fọlá kọ́ tó lò sí kọ́ fún Fọlá Tinubu, story building mi wà lẹ́gbẹ̀ẹ́. Orí pọ́nmọ́ ti change aṣọ, ewu ló kàn ọmọ tí ò ràn wọn. Ẹ̀yin lè wáyé ìyà, ẹ̀yin lè wáyé òṣì, ẹ̀yin lòṣì bá yín. Tẹ́ ń sọ wípé ó ti kọ́lé. Gbogbo tó kàn ń dùnyàn ni pé gbogbo owó tẹ́ fọmọ yìí gbà pátápátá, owó tẹ́ gbà lórí ọmọ yìí tí ọ̀gá yìí gbà tán pè ní Dorcas Adéyínká, báwo lẹ ṣe ṣe é? Báwo lẹ ṣe ṣe? Gbogbo tí Dorcas lòun ní láyé lọ́run, ìyá olówó ìyẹn àjẹrìíwáyà, òun ló ń kó o fún. Níbo ni Dorcas wá ń kówó sí? Ẹja gbé.